Kò sí nǹkan tó máa pààyàn ní Nàìjíríà yìí, mo mọ̀. Ìgbà tí mo gbọ́ nǹkan tó pa ìyá olórin, ìyá ọmọ olórin yẹn, ah, mo sunkún. It was a tragic death. Ṣé mi tí mo ń sọ̀rọ̀ pa bàbá Mohbad, ìyá Wizkid? Ṣé ń gbọ́ mi sà? Ìyá Wizkid.
Mo gbọ́dọ̀ yín mà.
Ikú obìnrin yẹn, ó tragic, ó dẹ̀ sad. That's why Wizkid has been just so upset about his mother death. Ẹ jẹ́ àrí gbogbo ṣe máa ń sọ̀rọ̀ láì gbogbo ẹ̀. Ó jáde, akó gbogbo owó fáwọn èèyàn. Nǹkan kan mean anything sí Wizkid mọ́. Á fún gbogbo èèyàn lówó, á tọ́jú àwọn èèyàn gbogbo ẹ̀. Life becomes empty when you are dealing through grief. Some of you are asking me, "Please tell us, tell us." You want to know why Wizkid's mother died? Nítòótọ́. Nígbà tó bá ń sọ tòótọ́ fún yín, ẹ máa máa prevent journalists from talking. Ní ìsìn ẹ fẹ́ mọ everything. But everybody has a cause of death. Oní mo ṣe give yín sí Wizkid example yẹn. Everybody ló ní cause of death. Nǹkan ló ń pa everybody. Nǹkan kan ló ń pa everybody. Tó bá sọ fún kẹ́ má jẹ nǹkan mọ́, ó máa pa yín, ẹ máa ní cancer gbogbo ẹ̀. Kí ẹ máa ń sọ? Nǹkan kan ṣáà ló máa pa mí. I'm enjoying myself. Nǹkan kan ló máa pa mí, nǹkan kan ló máa pa mí. Àwọn àmọ́ nǹkan tó pa Mohbad. Mr. Aloba, next question for you. Your ex-wife, Abosede, she said that at one time she said that you are not the biological father for Mohbad. Kí ló dé tó ṣe sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
I'm not in the right position to answer that question.
Okay, no problem. Ẹ jẹ́ ká lọ sí next.
The way I'm looking at it, they want to hide something. There is something they want to hide. Because there was a time that he cried out, and go and bury my son. He's coming on the midnight, so the army is unable to sleep. Oh. Eh? If Mohbad wants to come alive, I'm sure he will come and visit me. In dream. Ẹni tó bá sọ pé òun rí Mohbad, tí ìbá ti rí, kò sẹ́ni tó rí. Because you know the kind of something I have in mind for my son. Kò lè sẹ́ni tó lè love rẹ̀ tó mi. Tó bá fẹ́ sọ pé òun farahàn, kó farahàn mi. So, ohun tí wọ́n fẹ́ hide ni wípé tó bá ti bury ẹ̀, èdè tó fẹ́ pè jáde ló ṣe mistake gbè jáde yẹn. I'm the father of Mohbad. Ọlọ́run fún mi ní ìran yẹn. Ọlọ́run dẹ̀ ti fún mi. So, ibi tó bá ti bàbá tó bá lè rò pé ó ní tó lè yọjú síta pé èmi ni bàbá ẹ̀, ẹ jẹ́ kó wá claim ẹ̀. Àwọn yàrá kó mẹ́rin tó bí fún dem. So I have done my own private DNA test. Ẹgbàgbé yẹn. So ó kàn ń ta lórí ẹ̀ ni. So báyìí mo ti lọ bẹ́ẹ̀rì ẹ̀, ohun tí wọ́n fẹ́ ṣe ni wípé wọ́n bá fẹ́ ṣe DNA ti baby yẹn, wọn ò ní sọ pé èmi ni the right person, wọ́n lè dàrú. But Ọlọ́run tó ní agbára, ó fi òye yẹn sí mi lórí pé I must not bury him until when the DNA is done. So mi ò lè postpone ìjà tó wà lọ́wọ́ yìí. We have to fight the fight now. Why am I postponing? Ṣé kí n dúró dọdún 10 ni? Kí gbogbo nǹkan ti bàjẹ́, kọ́ ṣe wàá gbọmọ lọ́wọ́ mi. Ọmọ tó kẹta, lè fún ọdún kẹta nídìílé wa.
Daddy Mohbad.
Hello ma.
Mr. Aloba, mo ní question kan fún yín.
Yes ma.
Ṣé rí question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sìn? Question yìí wà very delicate. Mo dẹ̀ máa bí yín. Nǹkan tó lè ṣe máa ń béèrè question yẹn. Bí mo ṣe fèsì Omiṣore nìyẹn tí mo sọ fún pé mo fẹ́ run fún governor Ọ̀ṣun State. Ta ló pa Bọ́lá Ìgè? Governor state tèmi. That's how you do an interview when you get direct answers. Question tí máa béèrè lọ́wọ́ yín. Tó bá fẹ́ DNA fẹ́yàn, ṣé ẹ mọ bó ṣe máa ń gba DNA? Ẹ kàn sọ fún mi, ṣé ẹ mọ̀ abẹ́ mọ̀? Ṣé ẹ mọ bó ṣe máa ń ṣe DNA test? Ṣé ẹ mọ̀ abẹ́ mọ̀?
Mo mọ̀ ṣe mà.
Báwo lẹ ṣe mọ̀ bó ṣe ń gba DNA?
Wọ́n máa gba sample lára baby yẹn.
Láti bo?
Wọ́n lè mú itọ́ ẹnu ẹ̀.
Yes.
So wọ́n á dẹ̀ lọ wo ti body tó wà nílẹ̀. So according to wọ́n lè yọ eyín ẹ̀ kán fi ṣe test pẹ̀lú ẹ̀. So tó bá ti match, ọmọ ẹ̀ ní. Tí ò bá dẹ̀ match, kì í ṣe ọmọ ẹ̀.
Ṣé ẹ mọ̀ any other ways tó fi máa ń gba DNA?
I don't.
Okay.
Because mo béèrè.
Daddy Mohbad, ọ̀nà púpọ̀ náà ṣe ń ṣe DNA. Technology ló máa ń jẹ́ kí nǹkan improve. Nígbà tá a bá get into trouble pẹ̀lú ọlọ́pàá tó gbé wa dé police station, okay, mi ti get into trouble lamẹ́ríkà nígbà tí mo bẹ̀rẹ̀ sí drive. Mo speed, ọlọ́pàá dẹ̀ dà mí dúró, ó fún mi ticket, mo dẹ̀ ní mi ò gbà lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ̀ bá gba ticket lọ́wọ́ ọlọ́pàá, wọ́n máa gbé yín lọ jail. Tẹ́ ẹ bá ra ticket, ẹ lè lọ fight yẹn court. Wọ́n gbé mi lọ jail, police station jail. Mo dẹ̀ wá ń bẹ̀ for one hour. Commissioner dẹ̀ dé, commissioner ní judge yẹn ló máa sọ bóyá o máa lọ́lé. Mo dẹ̀ ní I wasn't speeding, I was going to pick my mother at the airport. She's coming from Africa. Commissioner dẹ̀ fún mi ní $100 bill, ó ní kí n máa lọ. Nígbà tí mo dé police station yẹn, wọ́n máa ń tẹ̀ka èèyàn ní police station. Ǹjẹ́ rántí old days tó máa gbé ìka yín sínú kinní kan tó purple, Àwọn àtẹ̀ wọ́n sì máa ń tẹ̀ka nìyẹn ní police station, fingerprint. Gbogbo criminals ló láti ṣe àbí anybody arrested. Today, wọn kì í tẹ̀ka pọ́pù mọ́. Wàá kàn gbọ́wọ́ ẹ̀ sórí kinní yẹn ni, ó dẹ̀ máa scan fingerprints ẹ̀. Ṣé bẹ́ẹ̀ ti lọ gba driver license rí?
Yeah.
Ṣé bẹ́ẹ̀ ẹ ti lọ gba driver license, ẹ ti lọ gba passport, FRSC passport?
I don't know if I think that's her network. I don't know. Oh God. Hold on.
Flagging now. You don't know people, Bumi, the people that flagging.
Biometrics náà pè é. Ẹ kàn gbọ́wọ́ sí i. Láyé ìgbà kan, DNA used to be okay, ẹ jẹ́ ká gbẹ̀jẹ̀, ẹ jẹ́ ká gbarun. Nígbà tí mo wà ní mo ni mo wà náà, ìgbà tí mo wà ní Baltimore kí n tó move lọ sí Atlanta, drug test, irun la ti ń ṣe drug test ní 1995. Irun la fi ń gba drug test. Wọ́n lè ṣe DNA, wọ́n lè gbẹ̀jẹ̀ ọmọ nínú oyún. Ìtí mo ní mo gbọ́ yẹn, wọ́n lè gbẹ̀jẹ̀ ọmọ nínú oyún. Swab náà ṣe é sìn, ìtọ́ wọ́n á swab ẹnu ẹ̀, òun náà fi ń ṣe jù sí. Wọ́n lè ṣe DNA onírun. Mo lọ́rẹ̀ẹ́ kan London nísìnyí jẹ́ pé wọn àtọ́kọ̀ ẹ̀ ti break up. Ọmọ tó bí is 10 years old. Wọ́n á fẹ́ ṣe official DNA test. Ó refuse láti submit sample. Sísí yẹn wá ní òun ní sample irun ẹ̀, wípé òun gé irun ẹ̀. Àgbẹ̀gbà mi, àwọn obìnrin mi àbá irun fọ́kọ wọn. Ó lòun ní sample irun yẹn. Wọ́n lè lọ ṣe DNA test irun yẹn, òun ló lọ́mọ yẹn. So èèyàn sì lè ṣe DNA test òní irun.
I don't know. I think her network is
Like you said,
Let's play music now, Joe.
Ṣé wọ́n ṣètò orí Mohbad ní ilé ló DNA test onírun? Nígbà tí mo gbọ́ pé ti ṣèbò orí Mohbad, èmi ò gbọ́ bí wọ́n ti ṣèbò orí òkú o. Èmi ò bóyá tradition nílé yín ni o.
No. There is nothing like that.
Ṣèbò orí ẹ̀?
In our family, as a Christian, there is nothing like that. I was surprised when I hear that they are playing the hair. Nígbà tá a gbé dé mọ̀ tí wọ́n reject ẹ̀, Cynthia, the wife, is there and he hold the doctor report. Tí ó bá fún mi ní doctor report ni wọ́n máa gbà sí morgue níjọ́ yẹn. But ó hold there. Àwọn ló prepare òkú ẹ̀. She was there with Darusha. My son, my daughter is there also, Blessing, because àwọn ló gbé òkú ẹ̀ wá síbi tó máa bury ẹ̀ sí. Even one of my brother tó jẹ́ younger one sí mi, ó wà níbẹ̀, òun ló ka gbogbo àwọn tó wá because I can't witness it as a Yorùbá. Mi ò lè lajú rí opó sí yẹn.
Sorry.
But mo kàn ń rí ní internet and mo dẹ̀ wá ń gbọ́ ní morgue tí wọ́n tó wà. Àwọn tí mo rán lọ ni wọ́n sọ pé kò sínú lórí ẹ̀. Bóyá àwọn àfáà ni o ló wá fáwọn orí ẹ̀ o, I don't know. Those are the areas tí mo fẹ́ kí àwọn tó wà nínú ilé yẹn, àwọn tó prepare òkú yẹn, kọ́ fi tó mi létí pókè ní nǹkan tí a ṣe rèé.
Ìgbà tẹ́mi kọ́kọ́ gbọ́ Ìgbà tẹ́mi kọ́kọ́ gbọ́, mo ní bóyá wọ́n fá orí ọmọ yẹn to avoid a DNA test so that they won't get a hair sample, but wọn pé other areas wà tá a ti lè ṣe DNA test lára.
Nísìnyí ta fi fá orí ẹ̀ ní.
That's what I thought.
So mi ò mọ̀ kún fá orí ẹ̀ o. Later mo ṣe ń gbọ́ o. Àwọn tó wà bẹ́ẹ̀ ló yẹ kó sọ fún mi o. Gbogbo wọn ti dìkan náà o, wọ́n ti wà nínú ẹgbẹ́ òkùnkùn o. Wọ́n ti dì mọ̀ mọ́ra wọn o. Mi ò gbọ́ nǹkan kan mọ́ o. Mi ò gbọ́ nǹkan kan mọ́ o.
Nígbà tí wọ́n ṣe autopsy yẹn, were you there?
Yeah, my representative, I send my daughter there.
But ẹ̀yin fúnra yín ò wà ń bẹ̀.
Mi ò lè sí bẹ́ẹ̀, mi ò lè witness ẹ̀ mà.
I know you can't. It's difficult. Ẹ jọ, Mr. Loba, ṣé ẹ ń tẹ ẹran lọ? Did she notice anything unusual?
According to her, wọ́n ní wọ́n ṣe lójú òun, òun dẹ̀ ti kúrò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ fún ní form ta fill pé in case ta bá need body, so a lè lọ gbé. So I collect the form from her. So that's the only thing tó sọ fún mi. And since then, ọmọ yẹn gan bá mi sọ̀rọ̀. And I don't know the reason.
Now, ẹnì kan send message sí mi láti Dubai, ẹni yẹn ń ṣe Nigerian. Wọ́n ní láti ìgbà tí Wunmi ti lóyún náà ti suspect pẹ̀lú mi ló lọ́mọ. Wọ́n ló take DNA test in vitro nínú oyún, wọ́n dẹ̀ send it to be tested in Dubai. I don't know how the test got to Dubai.
Nobody must ask me. It's the same way the government said they send their own to America. Àwọn á ní pé Sam Larry ló lọ́mọ. Èmi bá tweet pé Wunmi, ṣé Sam Larry ó sọ pé Wunmi has slept with everybody in the house after the NDLEA episode. Wọ́n claim pé òun ló snitch. Wọ́n dẹ̀ sọ pé as a ritualistic thing, she has to have sex with everybody in the house. I don't know how true that is.
Starboy said that thing.
Ẹjọ́, ṣe rí nǹkan tí Sam Larry kọ padà sí mi? Àbí kí n sọ fún yín nǹkan tó sọ? Sam Larry kọ lórí Instagram story, èmi ló ń bá sọ̀rọ̀. Ó ní, "Mummy, mummy wo ló tún wà?" Èmi ni mo dẹ̀ sọ. "Mummy, I don't have any child with Wunmi o. I have my own children at home. Mo lọ́mọ tèmi o, èmi kọ́ ni bàbá Liam o." Sam Larry. Okay, àti gbọ́ ẹ̀ Sam Larry. Ẹ yẹ ká ṣe second DNA test now. Ẹ gbọ́dọ̀ release any funds to that woman. There's something about that woman and the DNA issue. I couldn't go further. Ṣe lè ṣe nìyẹn. Àti ilẹ̀ ni mo ti mọ̀ pé kínní ó wà around ọmọ yẹn. Now èmi wá gbọ́ pé nǹkan tó ti ẹ̀ ń jà ń pa yẹn, ó ti wà nínú mọ́tò after the concert. They were fighting over the paternity. So I'm in the right track. Anybody wants to ask Mohbad that question should put it in the question field.
Guys, you guys have a question you want me to ask? Let me know.
I want you to come in here. I want to ask you a question, sir, about the autopsy because I saw your sister saying ta ló gún Mohbad lọ́rùn. Nígbà tí wọ́n parí autopsy Mohbad ní 21st of September, tọ́ ló ti ready, àwọn dúró de another Mr.
I don't even know what to ask.
Loba, ṣe gbọ́ anything about àwọn journalists kan rí autopsy?
Yes.
Did you hear about that?
Mi ò gbọ́ nǹkan kan nípa wọn.
Okay. Èmi pẹ̀lú àwọn journalist yẹn. Sẹ́yìn ọkọ ti sọ fún pé laceration wà lọ́rùn ní Mohbad?
Mi ò gbọ́, mi ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀.
Yeah, Baba.
Okay. First of all, kí n tó sọ nǹkan tó ń jẹ́ laceration fún yín. Mr. Alọ́ba, ṣe ti rí body ọmọ yín?
Mummy, mi ò lè rí báyìí, but àwọn mẹ́rin tí mo ní kó lọ bá mi wò ó, mo padà rí ojú àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn. Mo ń rí nǹkan tí àwọn yẹn rí lójú wọn. Kò sígbà tí màá ní kó lọ bá mi wò ó.
So ẹ tí So ẹ tí really fojú yín rí, and these are things we don't do in Yorùbá land. Ẹ tí fojú yín rí body ọmọ yín láti ọ̀sẹ̀ tí mẹ́.
Ojú mi rí. Àtọ̀ mo ti lọ visit ẹ̀ ní mọ́ mi tó ẹ̀mẹ́ta. Mo kàn máa ní káwọn mẹ́rin lọ bá mi wò ó. Bẹ́ẹ̀ tí bá ti rí àwọn mẹ́rin yẹn, ojú wọn mo ti máa ń rí sign pé ah oh.
Wọ́n ní laceration wà lọ́rùn Mohbad. Laceration náà ń pè ní pé wọ́n gúnyàn ní bíbá. Wọ́n stab
Sókè, sọ̀rọ̀ sókè, màmá.
Wà ní Mohbad. Sister yín tó ń jó, tó ń lu agogo yẹn. She also said ta ló gún Mohbad. She said that. Was Mohbad stabbed by somebody? Was a fight in the house where somebody threw a bottle or a broken bottle? There are so many versions of what we're hearing here. But Mohbad's death was not ordinary. It's a cover up. It's a homicide, and the police has mismanaged the case. Ṣé wà wẹ́ àpé ní May 9th, police wọ́n reopen case, wọ́n á pe Darosha, wọ́n ní pé kó wá sọ̀rọ̀ nípa bóun ṣe ẹ̀ ń bá Mohbad. Ṣé gbọ́n pa ẹ̀yẹ sà?
Èmi mo petition Darosha.
Oh, ilé petition.
Na yeah, ìgbà tó máa bẹ̀rẹ̀ sí narrate another story. Wọ́n jẹ́ kó
Let me type that question.
Yes, ó ní wọ́n hack Instagram mi pé àdúrà ló lọ gbé yọ̀ sí láyà. So they change the narrative. Now, and I said to the police, even tó bá jẹ́ pé ìyá mi ló pa mí lọ́mọ, kó face penalty ẹ̀. I don't want to listen to anybody because they have combined. I don't know the kind of secret something they have. There is nothing like leaking out.
Baba, thank you. Thank you, Baba mi.
Ó pẹ̀lú nǹkan tó ń fọ́ mi lórí pé ah, ah, báwo ni 15 people ṣe máa wà nílé tí ò sẹ́ni tó sọ pé nǹkan báyìí ló ṣe é?
Ah!
Now, wọ́n gbé ọmọ sórí ọ̀kadà.
15 people ló gbé nílé.
Almost 15 people ló ń feed.
15 people ló wà nílé, kò dẹ̀ mọ́ ẹni tó pa Mohbad.
Yes. Wọ́n dé mẹ́tò pa Mohbad. Wọ́n kò lè sẹ́ni tó lè sọ̀rọ̀ síta. Ta ló ẹ̀ bá ìbá If I didn't witness that day, tí n bá lọ, kò sí ẹni tó máa gbọ́ nǹkan kan. Kò sí ẹni tó máa gbọ́ nǹkan kan.
Ah, Baba ti fa
Kí ló hide? There is some
Can you write that when Papa Mohbad went to the house, he saw many celebrities in the house?
Journalist saw that autopsy and it leaked.
Okay. Let me write all.
And they said Mohbad had a laceration to his neck. At that point, lèmi sọ pé ṣé wọ́n test DNA níbi neck yẹn, ẹnìkan fi nǹkan gún lọ́rùn.
Baba already answered that. I don't know what to add.
Ṣé fork ni, ṣé knife ni, ṣé gbogbo ẹ̀ ni. But Mohbad, ikú tí Mohbad kú kì í ṣe kú injury ọwọ́ kọ̀ọ̀kan. Wọ́n pa ni o. And if it was an accident, we need to know. Because there are people who will commit accidents and they end up murdering somebody. A lot of the stuff tó ń ṣẹlẹ̀, you're not supposed to see it because in Yoruba tradition, ẹ máa máa lọ wọ ọmọ yín mortuary, ẹ máa ṣe lé, ẹ máa ṣe yẹn. Kí ni next move yín sí? Ẹ lè fẹ́ ṣe independent autopsy fún Mohbad?
Yes.
Èló ní ẹ máa
And the DNA, DNA, DNA.
Baba, answer how much? Folakemi want to give you money, Joe.
Is the motive ohun tí mò ń tọ́ka sí. Tí bàtà bá ti dúró lójú kan, ó ń ṣe tán tó fẹ́ ya ni. DNA.
Okay.
Wọ́n fẹ́ fi DNA, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ Marlian Music, wọ́n dẹ̀ fẹ́ gbowó lọ́wọ́ Immortalization Music.
Mọ́.
Ẹ jẹ́ kí n bí ọ̀sán, ẹ máa need lawyers. There are so many lawyers, there are probate lawyers.
I inform my lawyer. Yes, I even
Baba, jẹ́ ká fún ẹ more lawyers, John tó long.
this time now to invite all the lawyers that wanted to help me because I'm just
Thank you, Baba. Thank you.
Sọ̀rọ̀ sókè, Baba, sọ̀rọ̀ sókè.
Sọ̀rọ̀ sókè. Ah, today is the best day.
Èmi gan bó ṣe wà sí ìwà information tó fẹ́ kó fún yín, ẹ láti ní gbogbo documents ọmọ yín, everything that belongs to him. We don't know tomorrow. Now, mo rí ẹ bá Bukky Jesse ṣe show. I will get to Bukky Jesse in a minute. Wọ́n lè ṣe GoFundMe. Ẹ fẹ́ raise owó fún legal fees, right? Ṣé ṣe ń ṣe GoFundMe yẹn?
Yes, ma'am.
Ibo ni kò ibo lẹ tún ti ń gbọ́?
Follow I dey feel cold for body, cold dey catch me.
I tell you.
But some of these lawyers are not going to be free o. Àwọn lawyer kò free o.
Yes. We are using that GoFundMe.
Tẹ́ bá ti wọ probate, tẹ́ bá ti wọ probate court, because àwọn owó Mohbad ṣì wà lọ́wọ́ Naira Marley, àwọn owó kan ṣì máa wà bẹ́ẹ̀, àwọn owó tó máa
I didn't have access to that. I didn't have access to that. So that is why I'm begging the whole world to support me on concerning that GoFundMe.
Baba.
Yes, ma'am.
Ẹ Olúwa ṣọ̀gá.
Baba, keep leave go me first. Let Kemi talk.
I'm with you, ma'am.
Send mi ní GoFundMe yẹn àti account number ibi tó máa send owó sí.
Okay, good. Okay, good.
Ṣùgbọ́n-
That's better.
Okay.
Tẹ̀yẹ sí WhatsApp fún mi ń sìn. So that tí bá ti parí show yìí, mo máa edit interview yìí, the first part and the second part. Sí little bits and pieces. YouTube, àwọn kan máa wọ YouTube, àwọn kan máa wọ Twitter, gbogbo ẹ̀. So máa bá yín polówó GoFundMe yẹn káwọn èèyàn dáwó sí.
Thank you, Auntie Kemi. Yes, so Ah, thank you, ma. Let me see.
I just hold am now, dey kiss am, dey hug am.
Gbogbo èèyàn Gbogbo èèyàn kan ló máa ṣe pro bono fún yín o, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀?
Thank you, ma.
Gbogbo èèyàn kan ló máa ṣe pro bono. Àwọn human rights lawyer ló máa fẹ́ ṣe pro bono. But ẹ máa dé time tẹ́ pé ẹ máa need àwọn other lawyers, especially, like I said, the probate lawyers.
God bless you, ma.
Probate lawyers are there to represent an estate.
God bless you, ma.
The estate of Mohbad should really be in your hands now because kò sọ́mọ kankan, ọmọdé ní baby ni, baby ni. So tó bá ṣe díẹ̀ ní tó bá sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, end of story. Tó yẹ pé Mohbad ló lọ́mọ. Naira Marley máa gbé some of that money sínú trust fund yẹn tọmọ bá pé excuse me, tọmọ bá pé 18, and some of the monies tó wà níbẹ̀ tí Naira Marley bá fẹ́ fún family members, okay, ó lè ní, "Ah, daddy, ẹ wá gbowó báyìí o," but ó lè tún ní everybody lọ probate court.
Olúwa ṣe o, Olúwa ṣe o, Olúwa ṣe o. Thank you, Lord.
Tó bá máa lọ probate court, wá gbé probate lawyer dání, owó dẹ̀ ní gbogbo ẹ̀. So send mi ní kinní yẹn, Olúwaṣe ọ̀gá, send mi ní GoFundMe account, gbogbo every avenue tẹ̀tí fẹ́ kán dáwó fún yín, màá bá yín promote ẹ̀ under the documentary, under the everything.
Thank you.
Mo máa kọ article kan sà fún àwọn music magazines tí mo fẹ́ kí awareness Mohbad high, because àwọn tó láwọn gbé DNA tó gbé autopsy lọ abroad, wọ́n ṣera wọn ni o, because abroad yẹn kan lèmi ni ò lèmi ti trade.
Ẹ ṣé mà. Thank you.
And there are two things I'm looking at right now. Mr. Aloba, ṣe mọ̀ pé tẹ bá lọ sí America, tẹ bá lọ ṣe test l'America, ìgbà míì wọn ò ní fún yín ní test yẹn because of privacy laws. So America ní privacy laws. Ǹjẹ́ mọ̀ sà, ṣé ń gbọ́ mi?
Mo gbọ́ yín.
Mr. Aloba, America ní privacy laws. In other words, ẹ kàn lè lọ sí lab kan l'America kẹ́ni, "Are you the one that did the Mohbad toxicology? We need to know your name, blah blah blah." Privacy laws, wọn ò ní fún yín.
Èmi dẹ̀ feel pé that's part of the cover up, in my own opinion. And that's why they said they took it to America. If I ask them where's the lab they took it to, they can't give us that information. They can't give us that name. So this is why the American media needs to be aware, okay, of it. GoFundMe àti Baba's account, ẹ ṣáà send ẹ̀ sí mi, Abayin Polówó ẹ̀. Facebook mi is reaching 5 million, 600 and something thousand ló wà ń bẹ̀, but reach me high gan, Abayin Polówó ẹ̀. Àwọn ará Facebook kan ti wọ bíbá yìí. Bloggers are here to cut and join the story to insult this man. Ifunaya, don't worry about them. Brekete is different. I'm not working with any media outfit. This is my own media outlet. I have my own.
Mama.
And I wanted to interview Mr. Aloba because I needed to hear the pain of what he's going through. To know that this man has not even seen Mohbad's body, it really hurts me. He hasn't seen Mohbad's body since Mohbad was exhumed. And he won't give up until we have a cause of death.
Olúwa ṣeun.
With Sylvester Oromoni, we had a cause of death, pneumonia, which was secondary to sepsis and everything else. Okay, but ta ló neglected? Bàbá ẹ̀ náà sọ pé neglected. Eléyìí yàtọ̀, ta ló pa Mohbad? Kí ló dé tí ọlọ́pàá ò tí ì mú fóònù lọ́wọ́ Wùnmí?
Ta ló pa Mohbad? Ah,
Mr. Lọ́ba, kí ni ó dé tí ọlọ́pàá ò tí gba fóònù lọ́wọ́ Wùnmí?
Let me ask a question.
Ṣó parọ́ pé òun kọ́ lọ ní fóònù?
Can we petition?
Wùnmí, ṣó ń gbọ́ mi? Mo ṣọ́ òun wo program yìí. Òkè sísá tó pè Kàrímọ́ tó pè mí yẹn.
Ẹ jọ̀ọ́,
Mr. Lọ́ba, Kàrímọ́ pè mí nígbà tí kìíní ìṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Ó pè mí lórí Nigerian line.
What?
Ó bẹ̀rẹ̀ sí ṣe pé mo gbé pè yẹn right back to her. Kí ni Kàrímọ́ sọ fún yín? Ṣó bá yín sọ̀rọ̀? Wọ́n ń bẹ̀ yín pé òun sorry. A rí nǹkan tó post.
Ó post pò ń sorry, but sorry yẹn wà acceptable. Mi ò bá sọ̀rọ̀ mi láyé mi, mi ò rí rí, mi ò gbóhùn ẹ̀ rí, mi ò mọ̀ rí.
Thank you, Baba. Ah, okay, Baba.
And he was framed a lot of lies against me, against me.
Thank you, Baba.
Ọlọ́run máa dá fún o. Àdàbí tó bá yẹ pé mo mọ̀ rí, àbàbí tó bá tẹ̀ bá mi sọ̀rọ̀ rí. Mi ò rí irú irọ́ bẹ́ẹ̀ rí láyé mi. I was unable to go out. Ebi lè pa mí, mo lè jáde síta.
Thank you.
Bá pa mí síta.
Can you write they arrest most bloggers? Can you write it? The bloggers they arrest that's still on this thing? Please write it.
To me. Now wọ́n tún ti ń form another one sí. Wọ́n lè mi ni mo ra pósí, èmi ni mo ṣe ọmọ ẹ̀ sínú pósí. Now wọ́n ní mi ò tiẹ̀ gbé ya morgue rárá rárá. Ṣé bí date tí a gbé wọ morgue ó wà níbẹ̀? Ṣé bí wọ́n dẹ̀ máa ní kámẹ́rà ní general hospital? Ẹni tó bá fẹ́ parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà lọ́rùn náà. Gbogbo tí mò ń sọ ló ń dè.
Ẹ jẹ́ kí wá Ẹ jẹ́ kí n wá bí yín nípa morgue yẹn, Mr. Loba. My own investigation showed that what they did to your son, wọ́n ní Mama Mohbad, Mama Wunmi is a former police officer.
Yes, ma'am.
Ẹnìkan ní Ajah police station. Ẹ jọ,
Ah, mo ní Àrífà West ẹ gbà mí.
They were very instrumental to what changed in Ajah because wọ́n pa lọ́ọ̀yà obìnrin kan, wọ́n dẹ̀ pa one innocent man nígbà tí mo wà lájà. The two deaths, I was one of the community leaders that spoke out highly with the police on these. So we agree with the police that they switch everybody out of Ajah. Wọ́n change the entire Ajah police station. Punch ṣe story investigation pé sachet alcohol àwọn ọlọ́pàá mú during work hours. Àwọn àwà trigger happy, wọ́n máa shoot kiri. So mo ti kúrò lájà, mo ti kúrò ní Nàìjíríà, but wọ́n ní ìyá Wùmí ní influence with that police report thing. They did not want to give you a police report because wọ́n fẹ́ kẹ́ ẹ lọ sí ọmọ yẹn fast fast in order to cover up àwọn medications tó fi rí yàrá Mohbad.
Wùmí, ò ní ṣoríire.
Nǹkan tẹ̀mí find in investigation mi nìyẹn.
Kò ní dá fún yálà ya yálà ńlá tó bí ẹ.
Aware of something like that, pé nǹkan tó ń ṣe fún yín ní police report tẹ́ máa gbé lọ sí mortuary.
Mo reason. She will say she's with me there.
It is because they did not want you to know the cocktail of drugs tó ti rig Mohbad with.
Ibi tó
Wọ́n á lè gbọ́ ọmọ yẹn lọ sí ibì kan lọ sí lálẹ́. Àwọn tó dẹ̀ wà ní neighborhood yẹn lẹ́ẹ̀ lè sí lálẹ́ kẹ́ padà wá láàárọ̀. They wanted to bury the cocktail of drugs.
Hello, ma. Hello, ma. Hello, ma.
Yes.
Darusha is the one that called the ambulance on that night. When he called the ambulance, we make arrangements. Okay, you are going to morgue, which is Ikorodu mortuary. Now, nígbà tí ambulance dé Ikorodu mortuary, ó jẹ́ ká mọ̀ wípé ibi tí nígbà tí wọ́n gba body lọ́wọ́ wa, ah, mo bẹ̀rẹ̀ sí sunkún pé ìbáwò lè fẹ́ gbé ẹ lè gbé body sílẹ̀. Wọ́n ní a gbọ́dọ̀ wá ambulance mi pé ibi táwọn program ní Ìkòròdú, wọ́n dẹ̀ ti débi tí àwọn pinnu sí. Now, wọ́n wá turn back. A ní láti pé another ambulance, which is Daroya. Ó kọ́ ambulance yẹn, wọ́n ní wọ́n máa exchange ẹ̀ sínú ambulance mi. Wọ́n exchange ẹ̀ on my present. Okay, ẹ jẹ́ kí mi máa lọ.
On that midnight around 3 o'clock. So ẹ jẹ́ kí mi máa lọ. Okay, tí n bá lọ, arrange everything, the cup and some other things tó yẹ kó rà. Ọmọ kú, owó lẹ wá ń kó, ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ kó fún mi. No, give it to the PA so that I have that confidence to tell him that do this and do that, because I know there is money with him.
Turn it down when it's on the phone.
That's how I left that page. Mi ò tún lè fojú weakness pópó sí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. I was in that area, but not in that area. Mi ò rí mi kọ́ lọ ó sì mi ò rí rí. Not until tí mo dé media, not until tí wọ́n lọ visit mọ́ mo ṣe mẹ́pọ́n ti fá orí ẹ̀. So wọ́n dẹ̀ ń parọ́, èmi ni mo lọ ra pósí, èmi ni mo lọ ra ṣìkìní, wọ́n ní tiẹ̀ gbé yà ní mọ̀, wọ́n ní mi gbé yà ní police station. So gbọ́dọ̀ tí wọ́n ń pa nìyẹn.
And that's the Nǹkan tẹ́mi detect from that was the fact that they wanted to cover up the drugs they rigged him with.
Táwa lè lẹ́yìn.
So Nǹkan tó wá ṣẹlẹ̀, ibi tọ́lọ̀ ti ṣe ìkà fún ọ ni pé nígbà tán bury Mohbad, sẹ́yìn wà forced to bury Mohbad.
Yes, a lot of things.
I saw a lot of people abusing you that why did you rush to bury Mohbad when other people were trying to cover up everything. Tí ẹ bá stop ọlọ́pàá from giving you a police report, kẹgbẹ́ yẹn lọ sí morgue, wọ́n fẹ́ kẹ́ tètè lọ sí ni now. Gbà tán wá sí tán exhume ẹ̀ làwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé nurse kan gún ní this and that. Ẹ wo àwọn oògùn tí nurse yẹn gún Mohbad. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn oògùn yẹn. Pharmacist lèmi, as well as a journalist, as well as a public relations specialist. Nǹkan mẹ́ta ni mo kà, Mr. Aloba. First class degrees ni mo gbà ní mẹ́tẹ̀ẹ̀ta.
Are you right? They saw pot in the grave. They didn't say anything about it. What they saw in the grave.
Èmi nìkan ni mo ní. Mo dẹ̀ really pride ara mi of my education. But in the course of the drugs tó fún Mohbad, ṣé ẹ ní anybody tó láyé yín àwọn oògùn tó ń rí nínú system Mohbad? Did anybody explain it to you?
No.
Ẹ jẹ́ kí èmi wá explain ẹ̀ sí yín sìn. Ṣé ẹ rí àwọn oògùn tó fún Mohbad? Mo máa ń teach ní one small media school, journalism school. Mo fi kọ́ àwọn students mi, mo dẹ̀ máa pull it out nsìn. Àwọn oògùn tó fún Mohbad was àwọn oògùn tó yẹ pé ní America, you will have to go to a doctor to prescribe them. Generally, Mr. Aloba, many of the drugs tá à ń fáwọn èèyàn Nàìjíríà, a kò lè máa fún ẹ anyhow l'Amẹ́ríkà. Òun láti lọ bá doctor ní títí kan ordinary Flagyl, o lè rí Flagyl rà tó bá lọ sí pharmacy. Òun láti lọ bá doctor ní tó máa fún ẹ níwèé tó máa fi gba Flagyl yẹn.
Ọmọ.
Now, ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi. No weapon shall form against you, Dr. Kemi. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn o. Ẹ jọ, ẹ bá mi dáwó fún bàbá Mohbad. Tí bá ti ṣe show tán, mo máa post àwọn links yẹn sórí àwọn videos yìí, because this is one of my investigations. This video is not going to be archived. It's going to be out there for everybody to watch. So that when I get the international media to come and see this, they can hear and see everything well.
Thank you.
Àwọn list of fún yín sìn.
Omi, ó ti dáràn.
Now, the situation we have here is that all around, okay.
You go chop this meat, you no go fit chop and finish. Yálà yà.
Ẹ jọ̀ọ́, má
You guys, give me one minute. Let me keep the phone here.
Àwọn bloggers ti ya wèrè ń sìn torí nǹkan tí mo sọ ń pa Junior Pope. Who was on the TikTok before I came with Daddy Mohbad?
Give me a second.
Junior Pope was not not drowned, o.
TikTok, I was in TikTok.
Wọ́n pa ni o. Junior Pope was killed, he was murdered. They tossed him aboard. Àlọ́ Ọlọ́run máa ṣí gbogbo wọn. Ọlọ́run máa ṣí gbogbo wọn ni. Now, àwọn oògùn tán fún Mohbad, Mr. Aloba, ṣe rí, being a pharmacist of 35 years, I don't work in a drugstore anymore. America nìkan ni mo ti lè ṣiṣẹ́ ní drugstore, but me practice more, partly because of my age. But This is Ola keeps, what is it?
Sorry, guys.
Àti October 2023. Feyisayo Ogedengbe, auxiliary nurse. Àwọn òògùn tóbìnrin yìí fún Mohbad was a very bad combination of drugs. Ó ní way tó ṣe láti fún ní àwọn oògùn yẹn, but she didn't do that because kò yẹ kó máa. She's not supposed to be doing this on her own. Àwọn nurse kan wà tó máa ń pè ní auxiliary nurse. Auxiliary nurses, wọ́n máa ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn registered nurses. Nurse àgbà kan láti supervise. Ṣé ti get that? Fèyíṣayọ̀ Gèdèǹgbé ó fún Mohbad ní a combination of painkillers, antibiotics, tetanus injections and others.
What's wrong with
But the way tó ṣe administer àwọn oògùn yẹn was in a very dangerous and reckless way. One of the medications to cause Mohbad láti bẹ̀rẹ̀ sí convulse, which ultimately Killed him, quote unquote, we're not sure because of the cause of death. Oògùn tó jẹ́ kí Mohbad bẹ̀rẹ̀ sí convulse. Fídíò tán láwọn yà nínú mọ́tò tí Mohbad, tí Wùmí wà lẹ́yìn pẹ̀lú nurse, táwọn boys kan wà níwájú tó ń sunkún pé Mohbad ti kú. Ẹ jọ ṣe wo fídíò yẹn sà.
Mo rí yẹn náà.
Ẹ rí yẹn. Nígbà tí ẹ rí fídíò yẹn, ṣé ẹ rí ọrùn ọmọ yín tó move?
Yeah.
Ìyẹn náà pè ní spasm. Ìyẹn náà pè ní spasm. Nígbà tọ́rùn ẹ̀ move, tí spasm show, àwọn ò mọ̀ pé spasm yẹn máa jó. Kí náà ṣe? Wọ́n stop camera. Ṣe notice wọ́n stop camera?
Yeah.
Ok, torí wọn ò mọ̀ bóyá ó ti kú tán, wọ́n ti pa o, wọn ò mọ̀ bóyá ó ti kú tán, ó wá ní spasm, wọ́n sáré cut camera. Àwọn ọmọ mẹ́ta tó wà nínú mọ́tò yẹn, they still need to be arrested. They all still need to be arrested, everybody in the house. Mohbad was tipsy and hyperactive. He wanted to go into the crowd after the concert. Prime Boy tried to stop him and Mohbad smashed his hands into a jeep window, bleeding profusely. He refused to go to the hospital. The bleeding continued. Nurse Fumi, Mohbad's nurse, was not available, so Ayobami Spending called Nurse Feyi, an auxiliary nurse from Cotonou. The drug combination killed him. As a pharmacist, report mi nìyó tí mo máa tí gbogbo wa ayé máa rí. As a pharmacist, I looked at the pharmaceutical implications of this. Everybody is complicit. Why was Mohbad avoiding the hospital? The allegations of bullying, I analyzed 26 witnesses and videos, and they were interviewed by the police. Sam Larry and Naira Marley, if they bullied Mohbad, Mohbad filed a petition against them, asking them to come to the police station. Naira Marley and Sam Larry showed up at the police station, but Mohbad did not show up. So the case was closed. Mohbad probably did not show up because he was scared. Whatever the case is, after Mohbad died, people brought out police petition and blamed the police for not doing anything. However, it's Mohbad that never showed up. Sam Larry and Naira Marley said they were out of the country and the police is looking for the cyberbully. There were threats to their lives and other charges. Naira's question on the death now makes sense. Asking who lied, it was an ear infection. Mr. Aloba, ṣe nígbà tí Naira Marley kọ sórí Twitter torí ta ló parọ́, ta ló sanwó fún Instablog wípé ear infection ni Mohbad ní. Ṣe rí yẹn?
Yeah, mo gbọ́ yẹn. Mo kàn gbọ́ ni.
So now it's not an ear infection. That is a hand infection. The NDLEA is also being investigated by the police to see if they are complicit based on his video during the NDLEA arrest. Miss Ogedengbe is still in custody, and the mistake she made was she worked on her own instead of being with the registered nurse. Wumi approved of her. While Miss Ogedengbe was given the injections of whatever the next drugs Mohbad was supposed to take, Mohbad began convulsing when he was injected with ceftriaxone. Ceftriaxone is a cephalosporin antibiotic, one of the strongest in the fields of infection. Mohbad reacted to ceftriaxone and started convulsing. There was no epinephrine around. EpiPen is an injection that we carry around in America. They give it free to children going to camp because of insect bites, especially bees. Epinephrine would have stopped Mohbad from dying when he had the convulsions due to the reaction to the ceftriaxone. Gbogbo nǹkan tí mo kọ́ ní report mi nìyí o. Àwọn tó máa jáde ní articles l'Amẹ́ríkà ni. Àwọn nǹkan tí máa sọ lórí Al Jazeera tí máa ti plan gbogbo àwọn appearances tá a fẹ́ ṣe. Torí tí máa pè yẹn láti wà rédíò bàbá Mohbad, mo fẹ́ gbé yín sórí Al Jazeera. Mo fẹ́ dá case lẹ̀ tó yẹ pé mo máa, the world wants to hear from you. The world must hear from you. Olùṣọ́gà.
Ah, ta ni ẹ?
Olùṣọ́gà.
I'm with you, ma.
Okay.
Nǹkan tí mo fẹ́ kó ṣe, mo fẹ́ kó lọ ṣe authentic pages fún bàbá Mohbad.
Yes, I'm with
Tí bá ní authentic pages, Instagram, TikTok, ṣó ti get? Tẹ bá ní Facebook ta ní ẹ̀yẹ náà wà òkè, but ṣe àwọn authentic pages, wà wá bẹ̀rẹ̀ sí document everything fún wọn, ṣó ti get?
Okay.
So that tí bá ti pé international media wọlé, Àwọn èèyàn á lè follow Baba Mohbad ní àwọn pages yẹn, especially TikTok and Instagram. Àwọn èèyàn á lè follow wọn, foreigners from America and other countries, Canada. They will be able to, so tẹ́ bá tó bá ti dé page yẹn, àwọn kí tí máa kó fún ẹ yìí, gbogbo àwọn tweets yìí àtàwọn nǹkan tí mo cover yìí, you will be able to put these things out káwọn èèyàn rí.
Okay, ma'am.
You know what I mean? The more tí case bá wọ international realm, the more táwọn èèyàn máa dáwó. Àwọn ọmọ tó lọ ṣe EndSARS, tó lọ gbé EndSARS wọ títì nígbà táwa ti lọ bẹ àwọn ọlọ́pàá pé ká agree lórí 5 for 5, wọ́n lọ monetize EndSARS, wọ́n gbé lórí títì, gbogbo ẹ̀ di riot, gbogbo ẹ̀. Twitter ló bá wọn polówó account number wọn àti Bitcoin wọn, wọ́n pawó. So donation ten why you will get more people around the world who are sympathetic to the death of this boy. Àwọn abroad people á dẹ̀ donate fún yín. So lọ authenticate àwọn pages yìí, send àwọn links yẹn sí mi, ṣó ti gbọ́? You send the real handles to me, okay?
Okay, ma'am.
The real handles of Mohbad's father. Is he on Twitter? Is he on X?
Not yet, not yet. But he's on
Ṣí X account fún Daddy Mohbad, because tí bá fẹ́ ṣe, lọ ṣí X account fún Daddy Mohbad, because tí bá fẹ́ ṣe ọmọ wa, tí bá fẹ́ ṣe Twitter space tí mo fẹ́ gbé Daddy Mohbad wọlé, ó máa viral o. So ti get Ó ní àwọn Twitter space.
Yes, I know that.
Ó máa viral o. Àwọn pàṣẹ pé Twitter náà ń gbé wọn jáde ní Twitter rí. Wọn like Instagram, wọn like ilé, wọn like yẹn, that kind of stuff. So CP Owonha, a police commissioner that was trained in Israel, Nigeria, America, Europe, disappointed the case by retiring. It's a common practice for commissioner for police in Lagos State to suddenly reappear, to suddenly retire in the middle of a high-profile case. People threatened me. They posted my phone number and my address during the Oromoni case. And CP Odumosu did nothing. He retired. Owonha has also retired. Miss Feisha Ogedengbe, the auxiliary nurse, was contacted by Mohbad's friend Spending. She is the one that was possibly responsible for Mohbad's death by injecting him with a bad combination of drugs. However, we're not sure at this time until kí ni mo kọ nítorí Ọlọ́run ilé kára mi o. We're not sure at this time until the autopsy shows what came out in the toxicology. Prime Boy got into an altercation with Mohbad after the concert and passed out.
Network. I think it's her network.
Administering a lot of drugs and it became a wrong combination of drugs. Okay. Wọ́n fún Mohbad ní oògùn kan tó ń pè ní ceftriaxone.
Ah.
Because mo kà fún Ceftriaxone antibiotic yẹn powerful bàjẹ́.
Baba is tired o.
Ó react antibiotic yẹn, ó bẹ̀rẹ̀ sí ní spasms, ó bẹ̀rẹ̀ sí convulse. Convulsion yẹn, oògùn kan wà tó ń pè ní epinephrine. Tó yẹ pé ní hospital náà wà tí wọ́n gún Mohbad sí ceftriaxone as an antibiotic láti treat infection. Tó yẹ pé ní hospital náà wà, epinephrine àti raise ẹ̀ dé 50%. Ẹ jẹ́ kí n láyé yín béèyàn ṣe máa understand, béèyàn ti ẹ̀ kàwé, béèyàn ka pharmacy bí èmi ṣe kà. Mr. Lọ́ba, situation ọmọ yín is like an iPhone. Ṣé mo tí iPhone bá jẹ́ 10%, ṣé ń gbọ́ mi sà?
Yeah.
Tí iPhone bá jẹ́ 10%, ó ti fẹ́ kú nìyẹn náà. Ó lè lọ from 10% lọ 7 to 8. Kí lẹ̀ láti ṣe? Ṣé bẹ́ẹ̀ láti plug ẹ̀ ni?
Yes.
Tẹ bá plug iPhone ní 7%, tẹ jáde, tẹ lọ fọwọ́ kitchen, tẹ padà. In 20 minutes, iPhone yẹn wọ 50%. Bí epinephrine ṣe rí nìyẹn lẹ́gbẹ̀ẹ́ antibiotic kan gún Mohbad. If they had epinephrine, Mohbad's life would have been, they would have been able to revive him into 50% on the battery of life. But they didn't do anything. And the point is, why were they treating him in the house? Wọ́n ti injure ẹ̀. Nǹkan kan ti ṣẹlẹ̀, bigger injury. Ìjà ti ṣẹlẹ̀, ẹni kan ti gún lọ́rùn. Nǹkan tá a fẹ́ mọ̀ ẹ ti mọ autopsy yẹn right away.
Mama.
We want to see the external autopsy. We want to see the condition of all the organs. Wọ́n sọ pé because liver ó ti melt. Stage tọmọ yìí wà is called rigor mortis. Tá a bá kú, gbogbo wa la máa domi, omi ni gbogbo wa máa dà in the end. Every organ, kidney, liver, heart, everything melts into water. Stage tọmọ yín wà after 7 days. Wọ́n exhume àwọn èèyàn nínú ní America 4 years. Stage tọmọ yín wà, rigor mortis, a rí ẹ̀jẹ̀ kan nínú pósí ẹ̀.
Ah.
Formalin ló wà nínú embalming fluid. Formalin yẹn, òun ló máa ń kọ́kọ́ melt gbogbo àwọn organs yìí. Tí formalin bá ti wọnú ara embalming fluid, ó máa bẹ̀rẹ̀ sí process body, so decay máa bẹ̀rẹ̀.
But you didn't have it. You didn't have formalin now. You didn't have it when he was buried.
bá lo drugs, Mohbad was tipsy. Mohbad máa ń lo molly o nígbà tó wà mania. Ó dẹ̀ ló ti wà drug free.
Ah, okay. Let me see further.
Mr. Lọ́ba, tí ọmọ yín bá wà lórí molly lọ́jọ́ concert, ó ló wà tipsy, ó dẹ̀ wà ẹ̀. Wọ́n ló gbé cup dání, nínú cup yẹn, bitters, àwọn tó polówó bitters. Kájọ sọ pé bitters wà lọ́wọ́ ẹ̀ pẹ̀lú alcohol mixed together pẹ̀lú molly gan. Ó wá tipsy, ó ti mú wo yẹn. Ṣé àwọn pé drugs máa ń jáde nínú system èèyàn? Ṣé wà aware?
Yeah.
Ìyẹn náà pè ní half life drug. Half life drug is the time, half the time tí drug máa fi jáde nínú body. So tí ọmọ yín bá rí yín ní Saturday, tó máa lọ sí concert ní Sunday, whatever tó bá mu ní concert yẹn nínú cup, by late Sunday night, early Monday morning, kí ni á ti jáde nínú system ẹ̀.
Okay.
So you may not be able to detect that in the toxicology test. However, gbogbo prescription drugs tí wọ́n náà fún, wọ́n ti list it out. Ẹ take sample toxicology, ẹ take blood and body fluids èèyàn after 7 days. Lagos State government, Lagos State government, yẹn yọ scarf lórí mi. Lagos State government, ẹ ṣàánú èèyàn, ẹ ṣàánú èèyàn. Ẹ take blood and body fluids.
Bàbá ńlá wọn.
Ẹ gbé lọ toxicology l'Amẹ́ríkà, ẹ dẹ̀ ní kò sí cause of death. Ṣé ẹ ti ẹ̀ rí residue àwọn prescription drugs tó wọnú ara Mohbad? I saw all kinds of drugs. There was procaine penicillin G. There was a numerous amount of antibiotics. They rigged Mohbad with a cocktail of horrible drugs. It was fẹ́ bò mọ́lẹ̀, ẹ̀ fún wọn police report, ẹ̀ fẹ́ kán gbé lọ mọ́ṣúárì kán ba lè ṣe proper autopsy. Ẹ rush wọn kọ́ lọ bury ọmọ. Ẹ rọ̀ pàwọn òun bó ṣe ṣe investigative journalist. Ẹ rush bàbá yẹn láti lọ bury ọmọ. Ẹ wá kígbe, "Why did the father rush him?" Well, that's the reason. Somebody influenced that DPO. Kò ṣe DPO, you know what bẹ́ẹ̀ sí somebody else there. Police will always support police. Nigerian police. This case is going international. That's all I'm going to say.
So, mama, yes, oh, yes, oh.
Ah, o lè gbọ́ báyìí.
Máa polówó Gbogbo àwọn account number yẹn, máa post it all over.
Ẹ ṣé mà. I wish you had let somebody send request along.
Ẹ̀yin èèyàn, Daddy Mohbad kán ba lè guess because they're going to need an independent autopsy. An independent autopsy.
Let me ask her to recommend one now.
Pathologist kú Nàìjíríà. Daddy Mohbad, àwọn good pathologists wọ́n wà Nàìjíríà o. UCH. Tó bá náà ń ṣe autopsy ní ayé, University of Ibadan ló ń monitor UCH. Gbogbo èèyàn tó bá kú nìbàdàn, tó bá ti gbé wọn lọ UCH, tó bá ti kú tán, University of Ibadan anatomy department. Láti ìgbà tí mo ti kéré, mo ti máa ń rìn bọ̀ láti school. Tá a máa kọjá lẹ́gbẹ̀ẹ́ anatomy, tá a máa rí òkú lórí table tó ń ṣe autopsy fẹ́ nìkan bẹ́ẹ̀. University of Lagos, they have good pathologists there. There is a cover up o. There is a cover up o. Bọ́lọ́pàá ṣe cover up fún TB Joshua nìyẹn. Gbogbo ilẹ̀ wa rí sí lórí BBC náà ń kígbe. There is cover up sí Nàìjíríà o. Ó ní mo sọ fún yín yẹn. Daddy Mohbad, any other thing you would like to tell us?
My
Gbogbo àwọn tí Wùnmí rán wá bíbá àti Wùnmí àti fake accounts. Wùnmí, jẹ́ kí n fún yín. Tó bá fẹ́ fìyà jẹra ẹ, o lè fìyà jẹra ẹ. Ọmọ tó gbé dání, àwọn Nigerians ti ń pọmọ ẹ lọ́mọ àlè. Proof ọmọ ẹ kì í ṣọmọ àlè, lọ ṣe DNA test. Ok, ìwọ ló red flag tó ń jà nítorí DNA ọmọ ẹ. Ìwọ ló ń jà nítorí DNA ọmọ ẹ pẹ̀lú Mohbad. Argument DNA ló tún gbé yín wọnú ilé. Kí lẹ ṣe? Ta ló gún Mohbad lọ́rùn? Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Wunmi, go to the police and confess.
Wumi, ìyálà
So, yes, so, mama.
Was it Whatever happens, wọ́n ni witness to ẹ̀kan interview.
Ìyálà ya ẹ.
Ọlọ́pàá sọ fún bẹ́ẹ̀ mẹ́ta làwọn interview ẹ̀.
See Baba, see Baba, look at Baba opening his mouth. Baba is shocked.
They need to interview you They need to bring you in and you need to talk.
Ẹ wo Baba báyìí. Baba is surprised.
Wùmí, gbé fóònù Mohbad fún bàbá Mohbad. Gbé fóònù Mohbad fún bàbá Mohbad. Post no debit wà lórí àkáǹtì Mohbad.
Where's Olaide? Olaide is here, correct.
Mobile app. But àwọn kọ̀ọ̀kan wà lórí fóònù tí ayé gbọ́ o. Tí Mohbad sọ pé tí kọ̀ọ̀kan bá ṣe òun tó bá pa òun, gbogbo owó lẹ ti yá lọ́wọ́ ẹ̀ dá padà. The boy predicted his own death.
Let me not send request.
Wait, you can pick you now, friend. That is, just try.
Man is frustrated.
No, nobody has sent it. I don't want her to blast me.
Interview.
Send, they will pick you. In TikTok, you pick us today in TikTok.
Baba did not even see the child's
Yeah, but what question do we want to ask her first? You understand?
I know it can be very difficult, but this man has not dead body since they exhumed it because it's not it's not normal.
Tell me what to ask her, then I'll send request. Try.
Nobody does it.
Okay, let me see. I've sent request. Let me see.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Send request. You can answer many questions.
Sent it.
Keep talking.
Ṣé nǹkan tó sọ yẹn, keep talking.
If I send request, I have to pause this one.
Keep Ṣé ti get?
No? I'll have to.
You must not let anything quiet.
If she answers, I'll
You have to keep talking. You have to fight for your damn.
I trust you.
Because you won't get justice if you stop talking.
Yes, ma.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ support Wunmi. Wunmi has done many things that is not is unusual. If it's the wife of Mohbad, he's supposed to talk to the police more about this case. He's supposed to talk to the police about the paternity of his son. The police didn't do their work well because tẹ́ bá ṣiṣẹ́ yín dáadáa, Nigerian police.
Yeah, exactly.
Ẹ ti bí Wunmi nípa possible causes. Ṣé gbọ́dọ̀ nǹkan tí Wahab Shittu sọ? Daddy Mohbad, ṣé nǹkan tí Wahab Shittu sọ nípa courtroom?
Yeah.
From the minute tí Falana ti take case lọ́dọ̀ side àwọn Wunmi, mo ti sọ fún àwọn èèyàn, mo ní Falana is going to botch the case. Mo sọ fún àwọn èèyàn bó ṣe máa come out.
Tó bá lọ bẹ́ẹ̀ máa fàjà ni.
Number one, pé ní come back from inside the courtroom. Irú nonsense wo nìyẹn? Àwọn journalist náà dá ẹ mọ̀.
And I wish you can pick you.
Àbí o.
I will trace you. I will just
Àwọn bá journalist courtroom. Public wà ní courtroom pẹ̀lú fóònù àwọn fídíò tẹ journalist wà níta. And nobody went to the judge and protested it. Ẹ wo Ghana. Ghana pass anti-gay law. President wọn lòun sign it because
Her network.
Now their flag in Bumi gang.
Yeah, àwọn wèrè ìyálà ìyá wọn.
One journalist ó lọ sí Supreme Court Ghana, ó lọ file against parliament. Ipe anti-gay law is against human rights. Wọ́n dẹ̀ put gbogbo ẹ̀ on hold. One journalist nìyẹn o. Wọ́n tiẹ̀ lọ find out who the person is. Ó tiẹ̀ ṣe gay. Ó kàn decide láti lo the power of media. Nigerian journalist, shame on you. Lẹ́yìn kọ́kọ́ lè protest nǹkan tó ń ṣẹlẹ̀. Meanwhile, an excellent autopsy information leaked to some journalists, and I was one of them, that Mohbad has a line, a laceration, bí ìgbà tó ń gun, bí ìgbà tó ń gun lọ́rùn.
Ah,
Nígbà tí yẹn wá ṣe tán, wọn wà lè gbé lọ sí hospital, wọn á treat ẹ̀ nílé, wọ́n á fọwọ́ yẹn cover up. Ẹ wá fún bàbá
But why didn't Blessing see that as well? I'm surprised.
This is the gang of Bumi.
Petition no matter and see. Mohbad petition the police, he didn't come. Finally, kí n tó jẹ́ kẹ́ lọ, Mr. Aloba, kí ni reason tí Wùmí ṣe petition ọlọ́pàá lórí yín? Ah, mo kà lórí Sahara Reporter àti Mama Mohbad. Wọ́n ní ẹ̀yin rán àwọn èèyàn láti máa tẹ̀lé wọn, ẹ̀yin dẹ̀ fẹ́ pa wọ́n. Báwo lẹ ṣe máa explain yẹn sí wa?
Really gay.
So for the people that don't understand Yoruba, Wunmi said Mohbad's father sent strange men. Same with the mother, Mohbad's mother. He has sent strange men to be following us. They want to kill me and Liam. They want to kill us. They want to. Daddy Mohbad, please explain.
Yeah. To me, I'm not trying to kill anybody. At the same time, if they have the evidence, they should bring it out. There was a day she called me. I was at the mountain then. Even I recorded her, the way she was talking to me, threatening Me that, hey, if anything happened to Liam.
Baba.
So everybody hear that. So you can bring your own evidence to people to see whether I'm bullying. I love her. I love every one of them. But if they can come out and tell me this is what caused the death of Mohbad and the DNA test, they're still my friend.
Yeah, good man. Bàbá má sọ bẹ́ẹ̀ o. Ah,
I did not bully anybody. I did not send anybody to anyone. I'm saying it boldly. I didn't send anybody to work.
Bàbá Wunmi kò ń ṣe friend yẹ o láyé tó láíláí. Ìyá aláya wọn.
No, nobody.
Wait. You're right.
Everybody work for his own.
Yeah.
So when I'm hearing the name of my son through the, I am
Ah, ó ti life ti tán.
Leave me alone.
Who is this lady?
We started hearing justice for Mohbad.
Hold on, hold on. Sorry, oh, sorry.
We started from the 12th of September.
Sorry. It life just went off. I think 1 hour has come again. You know, when it gets to 1 hour, Loma cut by. It's gone.
I want to say something nice. The 1 hour we just reached. This is this part. I was interested in this part. Eh?
Ah, my God.
Baba, Baba, which one is you love? Baba, you don't love Wunmi, oh. Ah, I'm a provoke.
No. It's not. It's not. You can love a human being, but you don't like their ways. You understand? You can love a human being, but you don't like their ways.
But these people that arrest, Baba didn't even say anything about them. Maybe forget the man don't tire.
Ah, she's back again. Oh, she's back. The woman didn't agree.
She's back. You know they agree. Woto woto.
Ah, I say, eh?
Give them woto woto. So that's what hey, I talk and say this woman come.
Kemi baddest. Sọ̀rọ̀ sókè. Yálà ya wọn.
Tire. This woman never tire. Ha! Did she mean business today? Oh?
This one they do for TikTok today. TikTok. Me, I dey cry, you dey cry.
Me bring them in. Why didn't we?
But that should bring me in. Yeah. Kí ló ṣe fún yẹn?
I say, please, can you bring me in? They read them, you go bring you in. Please, can you bring me in? I have a secret to say.
Yeah, I think she wants to hold on. I think she wants to bring Hold on, hold on.
No, Baba has joined. Baba has joined.
You guys listen.
So,
Mo ń sọ fún gbogbo ayé pé mi ò lọ́wọ́ nínú ẹni tí pé bully. Èmi sì ń rí wọn bíi pé ọmọ ọmọ mi ni. Ṣùgbọ́n
Finish. That you have something to say. Secret, secret. It will bring you up.
Don't worry, let Baba finish.
Kankan nínú wọn bí ọ̀tá mi. Kí ni mo fẹ́ bully wọn fún? Kí ni mo fẹ́ threaten wọn fún? Only two question ni mo
Your son.
Kí ló pa Mohbad?
Bam.
Ṣé ọmọ mi ni ọmọ ọmọ tí wọ́n gbé dání? That's two question
Thank you, Baba. Ẹ ṣé, Baba mi.
tí mo béèrè nìyẹn. Mi lè púpọ̀ jù fún mi.
You guys can hear what the man said. He said he wants to know. He's not bullying anybody. He's not threatening anybody. He's not sending assassins or people to stalk them. He wants to know who killed Mohbad or what killed Mohbad and is Liam my grandson? That's all he wants to know. And now they're filing. She wants him to abuse privilege police petition. Everybody file petition left, right, and center. And waste time police, police just You know what I'm saying?
Ọmọ àlè ló ń file petition olórí burúkú olórí jati jati somebody.
Now, People have questions for you. Ah, God, we lost that in the last video. If you have a question for Mohbad's dad,
Right, Sister Ram.
Wetin I want write? Mona give me question. Oh yeah. Mona type am for comment section. Ma send am here. Oh yeah.
In the question thing.
Type am again, I beg.
They arrest some Mohbad's friend. No put and say justice so the verse on that word.
Coming
They arrest some people that are fighting for Mohbad.
Randomly. Check any question. I'm going to bring people randomly to speak to Mohbad's dad.
Wait, oh. Okay.
And
They won't bring you up, Sister Ann.
I don't send request.
we see your face. You have to be in a clearly lit
Wait, wait, wait. Queen Mona. Queen, let me stream. Queen, where you there? Let me stream this thing.
I'm at work. Let me see.
Queen, where you there? Put on your video. May you stream am too.
Yeah, I'm here. I'm here. Okay, you go on. Stop and I'll stream it.
Yes, Ma go off. May you, yeah, ma go off. Oh yeah, hold on.
You have a secret to say. They'll bring you up.
Go now.
Martin King
Queen, go off. Go on, go on.
I'm coming.
Doing this. If you have
All right. Annie, come off the screen.
Ready?
Come off here. I'm ready.
You have a secret to say.
Yeah, let me take you off. I need people on clearly on camera.
Go on camera, Annie, please.
You have to
Why is my camera not coming on?
Okay. All right. Please don't make a request if you don't want to talk. Somebody else decline. Please don't make a request if you don't want to talk. If you have a fake account, I'm not bringing you in, please. Okay.
You have a secret to say.
Oyekunle Oyewole.
Oyekunle, where are you talking from?
From London.
Okay, Oyekunle, one question for Mohbad's dad. Mr. Loba, Oyekunle wà ní London. Ó fẹ́ bi yín ní question. Oyekunle, you can talk in Yoruba or English. Go ahead.
Ah, Anne, show your camera, please.
Ẹ kálẹ́ sir. Yes, sir. Question mi lélẹ̀ pé kí ló dé tí ẹ fi sáré sin Mohbad láì ṣe Proper investigation about
She's stupid question.
When they ask that question, you like that question. Leave me talk.
Pé nígbà tí Mohbad kú, the next thing is that he was just buried suddenly.
Ah, sorry, oh guys.
Hold on. Oh, sorry, sorry. I have to interrupt. Hold on. Daddy Mohbad, ẹ jọ̀ọ́, hold on. Oyekunle, I will let him answer your question, but you may have just arrived on the live. I already told Nigerians in my investigation, and I also said it on the last two videos. When he picked up his son's body, they needed a police report to put him in a mortuary. Nobody wants to keep a dead body in the house. However, someone in Ajah police station told me that Wumi's mother influenced that DPO on not giving that police report. So by not giving that police report, they had to rush and bury him. They tried to bury him that same day, but it was nighttime, and the community leader prevented that. So the next day they buried him. That's actually the answer to your question, but he can also say more. Daddy Mohbad.
Okay.
Now, my answer is this. On that very day, when I carried the body, I now said, let's go to the police station to collect police report. Initially, they have given them the doctor report, and it was with wife. We go to the mortuary that night together. We want to keep the body there, and they have proceed on that mortuary. They now demand for the police report or doctor report. I was unable to produce The two evidence. So by not producing it, there's nowhere to carry the body to. So on that night again, we have to recall another ambulance to keep the body till the following day. Now I know that the doctor report has with the wife, and he was unable to, he decided not to give to me. It was later that I know that he had the doctor report. So, as Yoruba, father to son, ó jẹ́ ohun tí mi ò gbọdọ̀ fojú rí continuously. Mi ò lè fi sílẹ̀ nígbà tí wọ́n gbà sí mọ́ṣúárì. That is why I gave the instruction that they should buy the necessary things, the cup and some other things they should make where to bury me the following day. And the following day, my first daughter was there, the relation, everybody was there. The Darosha that I gave the order to, he was there also. They prepared the cup and some other things there. I cannot even witness it. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí n tó padà fojú rí opó sí yẹn. It was later mo bẹ̀ sí pé wọ́n bẹ̀ jọmọ ẹ̀ sínú pósí, pósí ò gbà. Now it was later tí mo tún lọ wò ó ní mọ̀, wọ́n sọ pé wọ́n fáwọn orí ẹ̀ láì ṣe Muslim. I don't know. Ó jẹ́ nǹkan tí mo lè sọ fún yín.
Okay, thank you.
So you're welcome. Kunle, what do you have to say about what he told you?
Well, his reasons is valid.
Do you think he was denied justice and he was denied, he was, do you feel that he was cheated out of information?
Yeah. From what we've been seeing online before this live, yeah, two sides of everything. Initially, yes, we was like, wow, why did this thing happen? What happened? What led to it? Like, it is not that everybody has a why questions, but him saying all this is putting the clarity to it, and I think it's been what he's asking for is not too much. What with my son and
Do I have a grandchild?
Yeah, is it truly my grandchild? Because there should be, like what I've seen few of your videos, like saying that those that should be questioned is the wife and those in car. That what happened to, why did Mohbad, what happened to, what was the incident that happened? Why did Mohbad have issues over the wife concerning the child, stuff like that. So now, if daddy is saying that he wants a proof that if the grandchild is his or not, he has a valid reason. So and if there's anything that is depriving that from not happening, I think he's being cheated.
Yeah. Thank you so much.
Yeah. Thank you too.
I'm going to bring somebody else in now.